Ẹ máa gbádùn wa lónìí bóyìnbó ṣe ń gbádùn ọtí lórí ètò wa, ètò yín, Alátúnṣe. Ayọ̀ ní tiwa lọ́jọ́ gbogbo, ilé àtọ̀nà gbogbo wa kò ní bàjẹ́ o, àmín. Alátúnṣe ni o, bàbá ti dé o, bàbá ń bọ̀ lókè.
Òjò má ti má ti mi jọ, má bá wọn ní bàbá. Má bàbá, nǹkan tó ń bá mi kọjá kó máa sàmì kó máa mú mi. N tó ń ṣe mí lágọ̀ọ́ ara mi ni mo mọ̀.
Alátúnṣe, ó ti Sean yẹn ó wà too expensive.
Ah, èjì mi ní parọ́ fún ẹ, ó bà mí gan. Ó bà mí.
Alátúnṣe, but do you just know pé ọ̀rọ̀ àárín wa kò yẹ kó dé orí program, ṣé wọ́n ti ṣá? Okay, now mo fàyọ̀ gbé ẹ wọlé, wo action tó fún mi fi reply. Okay, ṣẹ́ṣẹ̀ ni Alátúnṣe, ṣẹ́ṣẹ̀ ni a ti wà lórí program tó ká kú sọ́kàwọn èèyàn bá a dá sí, kò sí kankan bẹ́ẹ̀.
Ká sọ́kọ́ bá a dá sí ni o.
Yes, Ṣẹ̀ṣẹ̀ ni, ṣẹ̀ṣẹ̀ ni.
Ká sọ́kọ́ bá a dá sí.
Okay, ex mi ó promise mi ní nǹkan, mo dẹ̀ pé pẹ̀lú dùnú láì ṣe pé mo fi kọ́ mọ́kàn pé okay, ex mi ló ń fẹ́ fún mi ní mọ́tò àti ilé. And now you take it too personal, you take it to yourself and you are reacting, overreacting lórí minor issue.
Minor Lọ́dọ̀ tiẹ̀.
issue. Too minor for my liking, torí Ọlọ́run, you just take it too personal. Lórí kí ni wọ́n ṣe pé mo fẹ́? This is my ex tí mi ò ever hide fún ẹ for long. Is my ex. I have nothing to do with him anymore, and just because of what I told you, you are taking it too far, too far.
Èjì, lórí tó jẹ́ pé ọ̀dẹ̀ lẹ́yìn obìnrin máa ń like wọn.
What do you mean?
Yes, ọ̀dẹ̀ lẹ máa ń like. Ó dẹ̀ yẹ kí mi lajú tèmi sílẹ̀ kí tàbí kó wá kó wọ̀ mí lójú. Ṣùgbọ́n àwọn aráalé náà ń gbọ́. Àkùsẹ́ tí ó gbọ́ ká fẹ́ràn sẹ́nu ká wà sí èjì.
Ah,
Ah, ọkùnrin lèmi náà.
Alátúnṣe.
Yes, sir.
Alátúnṣe.
Yes.
Àṣírí tó yẹ kí n tú, ó fẹ́ jẹ́ kí n tú lé.
Tú o ká gbọ́.
Alátúnṣe, ṣọ́ rántí pé ex ẹ kan, èmi àti àtijọ́ dé ọ̀dọ̀ ẹ̀ nígbà tó ń ṣàárẹ̀, tó lè jẹ́ pé ex ẹ tí mò ń sọ yìí, èmi àti ẹ lájọ dé ọ̀dọ̀ ẹ̀, tó dẹ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe fún tí mi ò di ẹ lọ́wọ́, kí wọ́n sọ pé tòun ti jẹ́ ìtẹ́gbà bí ẹ̀kú tó lọ ṣe yẹn tó jẹ́ ẹ ó ṣe ń fẹ́ ni ló ṣe ṣe.
Ṣe nítorí mo fi hàn ẹ́.
Ẹ̀ so èyí tèmi wá fi wọ́n sì ṣe wá jẹ̀bi fèmí.
Ah, n tójú ò bá rí, ọkàn kì í bàjẹ́.
Dẹ̀ni èyí tèmi rí nìyẹn náà, ọkàn mi ò ṣe bàjẹ́.
Ah, èjì mi ní parọ́ fún ẹ. Kò dúró lágọ̀ọ́ ara mi rárá rárá. Kò dúró lágọ̀ọ́ ara mi o.
Ẹ̀yin ará lé o, mo ti máa ń gbọ́ tipẹ́ lẹ́nu àwọn àgbàlagbà yìí pé tí obìnrin bá mú owó ọkùnrin, kò lè rí ilé ọkọ gbé.
Onídìí.
Èní ni mo ṣẹ̀ṣẹ̀ gbà. Alátìṣe táwọn èyí ti fi irú nǹkan báyìí lọ̀ mí rí. Ex ẹ̀ ni, ṣùgbọ́n ọmọbìnrin yìí pé pariwo òun ò yá. Ní ojú mi méjèèjì, Alátúnṣe ń gbọ̀n kiri láti lọ fún ní owó wípé kó lè fi tọ́jú ara ẹ̀ lẹ́ni tó ti jọ fẹ́ra rí. Nítorí pé mo fẹ́ jowú níjọ́ náà, ó ní kí n tẹ̀lé òun lọ kí n lè rí pé òun ò fẹ́ mọ́. Mo dẹ̀ tẹ̀lé, ó dẹ̀ fún lówó, ọkàn mi ò dẹ̀ sí níbẹ̀ kó ń fẹ́. Ó ṣe wá jẹ́ ní ìsìn tó wá dìgbà tèmi, kò ń ṣe pé ó rí, kò ń ṣe pé Alátúnṣe mú èmi fúnra mi, mo fẹnu ara mi sọ f'Alátúnṣe pé nǹkan báyìí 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 fẹ́ ṣẹlẹ̀. Alátúnṣe wá ń sọ wípé ẹ̀mí tòun ò lọ sí ara tòun ò tó látàárọ̀.
Ẹ èjì, jẹ́ kí n sọ kankan fún ẹ. Oníkálukú ló mọ irú ẹ̀mí, ló mọ spirit tó bá ṣiṣẹ́. Ẹni tí mo sọ fún ẹ pé ẹ̀sìn mi ni, mo ṣàlàyé gbogbo ẹ̀ bí wọ́n náà ṣe ṣàlàyé fún mi, bẹ́ẹ̀ lèmi náà ṣe ṣàlàyé fún ẹ. Mi ò dẹ̀ rò pé mo fi dúdú mo fi pé funfun fún ẹ, àbí mo fi dúdú pé funfun fún ẹ. Nígbà tá a débẹ̀, gbogbo àwọn nǹkan tó padà ṣe lẹ́yìn tèmi ò padà mọ̀. Ṣé o bá mi pé mo ṣọwọ́ mo dọwọ́ fún ẹ? O bá mi bẹ́ẹ̀ náà. But tí wọ́n ṣe yìí, ẹni yìí kò sígbà tí ò ní text ẹ. Wàá fẹ́ máa bá mi sọ̀rọ̀ ńgbà mi, wọ́n máa ṣe mistake gbórúkọ ẹni yẹn. Ó dẹ̀ sọ pé kò sí nǹkan kan láàrin yín, kò sí nǹkan kan láàrin yín. Ó dẹ̀ expect kí n gbà pé kò sí nǹkan kan láàrin yín. For how long ta fẹ́ ṣe yẹn dà? Ah, kò dúró lára mi, mi ní parọ́ fún ẹ o, AJ.
Ẹ ọ̀ bí kílè wa kọ́ ló má jẹ́ kílè wa dàrú.
Àmín.
Ọ̀dẹ̀dẹ̀ ò ní dàrú.
Àmín.
Alátúnṣe, máa fẹ́ kó jẹ́ ká ṣe sùúrù. Lótìtọ́, mo gba ẹ̀bi mi lẹ́bi mi. Mo dẹ̀ mọ̀ wípé ohun tó bá ti jẹ́ ex, ó ti jẹ́ ohun àtijọ́ náà ní tòótọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, máa fẹ́ kó jẹ́ ká jọ fi understanding gbé. Understanding tá a jọ fẹ́ fi Kó jẹ́ first priority ẹ̀ in our relationship, and trust pẹ̀lú love. Let everything work together, please and please. Fine, ẹni tá à ń sọ yìí kò kú mọ̀ kó ń torí títí tiẹ̀ fi bá mi jà. Ẹni tẹ́mi náà sọ nípa tiẹ̀ kò mọ̀ pé mò ń bá ẹ jà nítorí tiwọn. Nígbà tá a bá jà nítorí àwọn ex wa, tó lè jẹ́ pé àní kankan fi wọ́n ṣe, wọn ní kankan fi wá ṣe ju pé wọ́n fẹ́ kọ̀ lé wa kúrò nídìí ẹrù wa lọ. Gẹ́gẹ́ bí ex tiẹ̀ bó ṣe ń bẹ̀ sọ̀rọ̀, tí ex tèmi náà bá mi sọ̀rọ̀, kí ló dé tó jẹ́ ògo tó ń rí nìsín lára wa, wọn ò rí nígbà tá a wà pẹ̀lú wọn? Tó wá jẹ́ ìsìn, tó bá ní kí n má gba mọ́tò, kí n má gba lé, mo gbà, mo dẹ̀ gbà, mo dúró sórí ọwọ́ mi.
Èyí jẹ́ kí n béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣé Corolla tó ń gùn, oníkẹ́ra mí fún mi lọ́ra fún ẹ?
Alátúnṣe.
Mo ń gbọ́.
Mo ti take ẹ̀bi mi, so let's leave that.
Ilé tá à ń gbé, ṣáà rent, a rent ilé yẹn ní àbí ilé wa?
Àní mo ti gba ẹ̀bi mi. Jẹ́ ká kúrò lórí títí wa, jẹ́ ká jọ fún àwọn èèyàn bíi tiwa lámọ̀ràn nílé, tó jẹ́ pé irú bẹ́ẹ̀ mi ṣe gbà easily, ó possible káwọn má lè gbà bẹ́ẹ̀ easily, torí pé kí ni, a ní ìtẹ́lọ́rùn ju ara wa lọ, bẹ́ẹ̀ sì ni a ní ìrònú ju ara wa lọ. Ẹlòmíràn wà níta lóde níbẹ̀ yẹn tó jẹ́ wípé tí ex bá ti pè é tàbí tó ti jọ ń chat, ọkàn ẹ̀ máa ti pín sí yẹ́lẹyẹ̀lẹ, kò ní mọ̀ bóyá kó fèsì síwájú tàbí kó padà sẹ́yìn. Àmọ̀ràn mi fẹ̀yìn obìnrin bẹ́ẹ̀ tàbí ọkùnrin bẹ́ẹ̀, ẹni tó gbé yín ṣubú lákọ̀ọ́kọ́, gbé yín ṣubú lẹ́ẹ̀kejì, tẹ́ ti dáríjì láìmọye ìgbà, tó wá torí pé ó rí yín pẹ̀lú ẹni tínú ẹ̀ ń dùn, tínú yín ti ń dùn, táyọ̀ yín ti ń kún, tó tún wá padà wá tó lóun lòún fẹ́ múnú yín dùn, ẹ wá wò ó pé áńgẹ́lì àtijọ́ sàn tí tẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ̀ lọ, áńgẹ́lì tó fẹ́ gbé yín lọ bí ìparun ni.
Ọmọ ìyá mi, ṣọ́ra o.
Lótìtọ́, ex mi wà tó máa dàbí ọmọ ìyá àti ọmọ bàbá, ṣùgbọ́n gbogbo ex kọ́ ló rí bẹ́ẹ̀ o. Gbogbo ex tẹ́ bá ti bá rìn, tẹ́ ẹ sọ̀rọ̀ relationship yín lójú ẹ̀, nígbà mìíràn ẹ bá sọ̀rọ̀, ẹ kọ̀ bí láwọn ohun tó ṣẹlẹ̀ nínú relationship yẹn ló ṣẹlẹ̀, kẹ́ fi gbèsè ẹnu ẹ̀, ibẹ̀ lẹ ti máa mọ ẹ lórí burúkú ex mi. Torí pé kí ni, àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkàn àṣebí. Pàápàá jùlọ, àwọn ex mi wà tó jẹ́ pé wọn ò ní yín fẹ́ mọ́, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ ṣì wà lójú kan. Wọ́n máa rí yín ní ipò wípé kò lẹ́nì kankan tó ń fẹ́. Wọ́n fẹ́ máa rí yín nírí wípé ojú kan ṣo lẹ́wà bí odò adágún. Ẹ má fi àyè sílẹ̀ fún ex nínú ìrìn àjò ayé yín pẹ̀lú ẹni tẹ́ bá ń bá rìn, torí pé kí ni, ex is ex. Ohun àná ti ré kọjá lọ.
Kọjá.
Ẹ jẹ́ kí ohun tó jẹ́ tuntun kó máa rìn ní gbogbo ọ̀nà, torí pé kí ni, abánidàkun kò ní bá ní débẹ̀ láéláyé. Ẹ jọ̀wọ́, ẹ̀yin tèmi nílé, òun ni mo ti gbà sọ láti ṣe lẹ́nu láti ṣètò tiwa yìí. Ex kò di mọ́tò ẹ̀mú, kò di ilé ẹ̀mú. Orí ọkọ mi ò ní burú, ọkọ mi á máa rí ṣe, Ọlọ́run máa bá mi gbé sókè.
Àmín.
Gbogbo ohun tí ex fẹ́ ṣe tí ò rí ṣe nígbà tí mo wà pẹ̀lú ẹ̀ tó wá fẹ́ ṣe ń sìn, ọkọ mi á ṣe fún mi, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ. So ó tẹ́ mi lọ́rùn kí n bẹ́ni táyé ọkàn mi yọ̀, kí n bá lọ. Ó tẹ́ mi lọ́rùn kí n dúró ti pẹ̀lú àdúrà àti ìwọ́. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn, ká ní ayọ̀ ọkàn pẹ̀lú ẹni tá a bá ń bá rìnrìn àjò. Àdúrà àti ìfẹ́, inú kan, àyà kan, mo mọ̀ pé dájúdájú á gbé wa débi gíga pẹ̀lú àwọn tá a bá ń fẹ́. Lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́. Ẹni tá a máa bá rìn tí ìrìn àjò ayé wa tá a máa lọ sókè sí, tá tètè jẹ́ ká débi ògo wa, Ọlọ́run máa gbé pàdé wa.
Àmín o.
Ẹni tá a máa bá rìn, ìjọ́bìnrin, ìjọ́kùnrin tó máa máa fa ìrìn àjò ayé wa sẹ́yìn, kọ́lọ́run má jẹ́ àpàdé mọ́ títí láéláé. Ẹ̀yin tèmi nílé, àmọ̀ràn tèmi èjè fún yín lè ní pé please, let's stay away from our ex.
Bó ṣe pé bóyá mi gba ìyàwó mi gbọ́, ó dẹ̀ ṣe pé bóyá mi ò fi ọkàn tẹ̀lé gbogbo nǹkan tí ìyàwó mi sọ. Àmọ́ ojú lalákàn fi ń ṣọ́rí. Àsìkò yìí, oníkálukú tí èèyàn bá fi sílẹ̀, òun lẹnu ewúrẹ́ ń tó. Ṣé rí ọ̀rọ̀ ex or no ex, nígbà míì ex yàn ex míì ó máa dàbí ọmọ ìyá, tó já sí pé ìjíròrò láàárín ẹ̀yin àti ẹ̀ á dàbí pé ẹ̀ tiẹ̀ fẹ́ra rí. Gbogbo ibi tó máa tì í lọ, ibi dáadáa ni. Bẹ́ẹ̀ dẹ̀ lẹ́lòmíì kò ní fẹ́ lọ síwájú fún yín. So gbogbo àwọn nǹkan yẹn náà ló máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọkàn àti Téèyàn bá ti rí i pé ẹni téèyàn bá ṣe yìí, ibi tó ń tìyàn lọ yìí, ibi tí ò dáa ni, èèyàn náà máa ti mọ̀ pé ẹni téèyàn bá ṣe yìí, nǹkan tó ń ṣe yìí kò ń ṣe nǹkan tó dáa. Téèyàn bá dẹ̀ ṣe dáadáa, èèyàn mọ̀. Tó bá ṣe kù díẹ̀ káàtó náà, èèyàn náà mọ̀. So ohun tó pàtàkì jù òun lọ ni pé kéèyàn ṣe kíni, kéèyàn mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́. So tó bá ti ń di pé bóyá ìwọ àti ex ẹ ti jọ ń torí pé ó fẹ́ fún ẹ ní nǹkan, wá bá mi níbi báyìí, àbí wá ṣe mí, wá ṣe nǹkan báyìí níbi báyìí, gbogbo nǹkan tẹ́ ti jọ ṣe sẹ́yìn yẹn, ẹ end ẹ̀ síbẹ̀. So àwọn nǹkan tó máa ń mú error wá nínú relationship nìyẹn.
Wọ́n dàbí pé mi náà ṣẹnu ní pálábọ̀. Ẹ jẹ́ sọ̀rọ̀ bíi tí alátúnṣe sọ̀rọ̀. Ṣé ẹ rí ex, bó bá ti ń do ní wá pàdé mi ní ìgúnpá, ó ti ní bá ọ.
Sí ní ọ̀run.
Tí ex bá ti ń sọ fún ẹ pé ẹni tó ń fẹ́ ní ìsìn, ó worse, ó máa worst jù mí lọ, look tí mò ń wò yìí, tètè jápa. Torí pé kí ni? Wọ́n fẹ́ jẹ́ kó wà lójú kan náà ni. Wọn ò fẹ́ kó o lẹ́ni tó fẹ́ fẹ́ ni. Kí ni ex ń wò? Ibi tẹ́mi ṣì wò dé nígbà tẹ́jọ́ wà tí kò fún ẹ ní ọ̀kadà, ọ̀kadà tó jẹ́ pé pàtó sí rí ìpìlẹ̀ lómi ló lóun fẹ́ fún ẹ ní gift. Ká ní gift sọnù, kí ló dé tí ò fẹ́ ni tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́?
Àwọn gbà.
Tó wá sọ pé òun fẹ́ compensate, kẹ́ compensate irú èwo compensation? Tó ẹ jọ, ẹ̀yin tí wá nílé, ẹ jọ, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu alátúnṣe, òun náà lẹ ti gbọ́ lẹ́nu tèmi náà. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká fi ex sílẹ̀ kó ṣe tiẹ̀, káwa náà di present relationship wa ká dì í mú. Kò ń ṣe gbogbo èèyàn ló ní faradà, gbogbo ọkùnrin kọ́ ló lè fara mọ́ wípé kẹ́ máa gbé ẹjọ́ ex wá bá.
Láéláé lójú.
Ìjóòtọ́, ìjẹ́ irọ́, ìjẹ́pẹ̀ ṣe fẹ́ ṣe, ìjẹ́pẹ̀ ṣe, tẹ́ bá ti ń gbẹ́jọ́ ex lọ bá ẹni tẹ́ ẹ fẹ́ lọ́wọ́lọ́wọ́, fúnra ara yín lẹ ti ń gé ìfẹ́ yẹn kúrú. Fún ìdí èyí, mo bẹ̀ yín, mo rọ̀ yín, mi ò ní kẹ́ parọ́ fún ex ẹ fún present relationship yín o. Mi ò ní kẹ́ máa parọ́ fún. Nǹkan tí mo sọ ni pé anything ex, erase it, fix your present relationship. Ẹ jẹ́ ká di relationship wa sí inú kòkòkòkò, ká má fún àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick. Àwọn ọmọ oníṣòkòtò yẹn, ah, tẹ́lẹ̀ ní ṣòkòtò wọn ti rìn òyìn sí, wọ́n ti ń wọ baggy, wọ́n máa fà dórí ikùn báyìí ní ó tóbi jù wọ́n ló máa size ni. Nísìnyí wọn ò ṣeré rárá rárá rárá.
Wọ́n ṣe.
Ẹ mo fọlọ́run bá bẹ̀ yín o, ẹ má para yín lẹ́kùn ọ̀sọ̀gbọ̀n. Mi ò lè báyọ̀ ké o, wàláì, mo kọ̀ láti báyọ̀ sunkún. Bẹ́ẹ̀ dẹ̀ ni bẹ́yàn kan bá lọ ní heart broken, kò sí ìtókè mi o, kò sí ìtókè mi o. Sọkó ní kálukú jọ kó tún nǹkan ara ẹ̀ tò. Ẹni tẹ́ ẹ bá ní lọ́wọ́lọ́wọ́, ẹ dì í mú digbí, ẹ dì í mú gírí. Kódà bọ́ pẹ̀lú pé ó ti jẹ kínní yó, ẹ ló ti jẹ́ yó, á tún momi ẹ̀ sí.
Ó jẹ́ yóò ní.
Ẹni tó bá ká lára, kóun náà lọ bomi pọ̀ mọ́ fún tiẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Aláṣẹ.
Ó jẹ́ ló ń